Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Eh? Very wicked set of people. They had to kill Mohbad. They had to kpai Mohbad. Very wicked set of people. Then Ọba Elegushi, ẹ má gbàgbé. Ọba Elegushi, you still have that opportunity to come and send your request so that you can come and tell me the reason why you sent your boy Sam Larry Obele Olele to Mohbad to kpai Mohbad. If sin, please.
Do you understand?
So wèrè ìgbà tán. So let me just end it sha. Let me end it here. Okay.
Mo ti dájí lo mọ́tò.
Yes, so you should send request. Give me that phone. Give me that phone. So there is a publication today on Unicorn Times. So let me just read the publication for you today on PM News. It said, Nigerian police demand iPhone and Android for forensic analysis. A national embarrassment that demands urgent investigation. Don't forget that a Nigerian celebrity known as Yomi Fabiyi, a CEO, MD CEO, ṣé MD CEO ní kí n pè é ní? Should I refer him to an MD CEO? Ẹ jọ̀ọ́, ṣé MD CEO náà máa ń pè wọ́n? Ṣé ṣáà ti ń bá bẹ́ẹ̀ yẹn? An MD CEO of an inactive NGO in Nigeria. He told us on social media, he said, the Nigerian police Zone 2, that they needed two solid phones for them to carry out phone forensic on Mohbad kpai. Eh? This is about Mohbad kpai. He said the police requested for two solid phones, one iPhone and one Samsung. Hey! Wahala wear concussion. So he said they needed it. And everybody were like, kí ló ń ṣẹlẹ̀? Let's read it together. In a ṣé ṣáà okay. In a bizarre and deeply unsettling development, Mr. Yomi Fabiyi, a Nollywood actor, Kí ló wá ń pa mí lẹ́rìn, Comfort? Comfort, why are you laughing? A popular jingo Nollywood actor and self-styled advocate. Kí lè kí irú òyìnbó wo rèé? Ṣé ẹ mọ̀ pé Comfy ògbóyìnbó? Ẹ jọ, because if I'm laughing, ṣé you understand? Knowing fully well that Comfy does not understand English, but there are some English here that is making me to laugh. I'm sorry if I laugh. Now let me, they said a Nollywood actor and self-styled advocate in the ongoing justice for Mohbad struggle has shocked Nigerians and the international community by claiming that the Nigerian police force, particularly officers at Zone 2 Command, demanded an iPhone and an Android phone from him to conduct forensic analysis on a device involved in a case. Hey. At first, many dismissed this as one of Yomi Fabiyi's attention-seeking stunts. But as the days passed, it became clear that this was no joke. Yomi Fabiyi confirmed on a TikTok live session that he had indeed secured both. Oh God, kí ló dé báyìí? Kí ló tí mo ṣe ń rẹ́rìn báyìí? Ah ah, Comfy, why are you laughing? Sorry, sorry for that. Sorry for that. Okay. At first, please, comment section. Ẹ jọ̀ọ́, eh? Comment section. I don't want to read comment again, please. I don't want to read comment. You are the one making me to laugh. Eh? You have turned me to an unserious fellow, just like Yomi Fabiyi. Eh? You guys should stop laughing, please. Please, I don't want to be an unserious element, just like Yomi Fabiyi. At first, many dismissed this as one of Yomi Fabiyi's attention-seeking stunts, but as the days passed, it became clear that this was no joke. Yomi Fabiyi confirmed on a TikTok live session that he had indeed secured both an iPhone and an Android phone to hand over to the police as requested. What's even more disheartening is that these gadgets were purchased through public donations. Really? What's even more disheartening is that these gadgets were purchased through public donations solicited from well-meaning Nigerians who, despite being taxpayers, felt compelled to contribute to funds that should ordinarily be the responsibility of a well-funded police force. This incident has triggered a wave of public outrage, not just at the Nigerian police force, but also at the Lagos State government and the federal government of Nigeria. Really? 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 Ah, sorry, let me repeat this part because let me just repeat it. This incident has triggered a wave of public outrage, not just at the Nigerian police force, but also at the Lagos State government and the federal government of Nigeria. Really? Oh, it has gone to the federal. It raises several pressing questions that demand immediate answers.
How do we get here? This is a question for the Nigerian Police Force, and it is very important to have an answer for the people. How is it possible that a national institution like the Nigerian Police Force, with all its allocated budgets, highly respectable leadership, and sophisticated resources, will stoop so low as to demand smartphones from an ordinary citizen before conducting basic forensic analysis? Thank you so much. Forensic analysis is an essential part of modern criminal investigations. It involves the extraction, analysis, and interpretation of data from digital devices to gather evidence. Wow. Ẹ ṣá mi ní, please, ẹ máa gift mi now. Ẹ gift mi, kí ló dé? Ẹ gift mi. Ẹ bá mi power tap, please gift me now. It is not easy. Is it easy to speak English? Eh? Is it easy to speak English? Ah, it's not easy to read English oh. Ah. Okay, let's continue. Forensic analysis is an essential part of modern criminal investigations. It involves the extraction, analysis, and interpretation of data from digital devices to gather evidence. Globally, police forces are equipped with state-of-the-art forensic tools. But in Nigeria, where security concerns are at an all-time high, we are now being told that officers cannot proceed without soliciting gadgets from civilians. Hey, hey, hey. Ó ga o, e get as e be. This situation paints a disturbing picture of inefficiency and lack of capacity within the Nigerian police force. It raises the following critical questions. Number one, where is the forensic budget allocated to the Nigerian police? Number two, is this the new standard operating procedure for forensic investigations in Nigeria? Wow. Number three, were the officers at Zone 2 Command acting on their own accord, or is this a reflection of systemic decay within the Nigerian police force? Wow. Number four, how can the police maintain public trust if they are soliciting gadgets from private citizens or do their job? This is a global embarrassment and Nigerians' image at stake. This scandal has not gone unnoticed internationally. Foreign observers, journalists, and Nigerians in the diaspora are bewildered by the mo ní bewildered, sorry, mo fi pronounce Deutsch ni, ẹ má bínú. Ẹ má bínú, Deutsch, ṣe rí ọ̀rọ̀ yẹn, bewildered, mo lọ ní bewildered, ẹ má bínú, Deutsch mo fi pè. Okay, let me start again. Foreign observers, journalists, and Nigerians in the diaspora are bewildered by the idea that a country like Nigeria, Africa's largest country, cannot afford to equip its police force with basic forensic tools. A friend from the UK who listened to Yomi Fabiyi's narration was left stunned. Her questions were straightforward by cutting. Do Nigerians not pay taxes? Does Nigeria truly have a trained and equipped police force? These are questions that strike at the heart of Nigerians' reputation as a sovereign nation capable of maintaining law and order. The perception that a country of over 200 million people is unable to provide its law enforcement with the necessary tools to conduct investigation is not just an embarrassment, it is a national disgrace. This incident has not only tarnished the image of the Nigerian police force, But has also ridiculed Nigerian standing in the international community. It sends a dangerous message that Nigerian security architecture is in disarray and that even basic investigative procedures require external assistance from private individuals. Hey, ó ga o, òyìnbó eléyìí pọ̀ o, kí ló dé? Ah, Yomi Fabiyi, ó ga o. Aside, this is a big insult to the government of the day and taxpayers. The implications of this, in fact, ṣe rí ọ̀rọ̀ yìí, ó bí àwọn èèyàn nínú. People are, I mean, Nigerians are pissed off with what Yomi Fabiyi just, with what he displayed. Eh? Ẹ máa wá dúró òyìnbó tán ní kèmí máa kà. Hey, na wá o, kí ló dé Yomi Fabiyi? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ wá wá dúró átíkù tán ní kèmí máa kà. Na wá o. Ọ̀ ah, gbogbo ẹ̀gbẹ́ mi ti ń ro mí gan sef. Ah, yé, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀gbẹ́ mi ló ń ro mí. Ah, na wá o, kí ló ṣe? Ẹ dáwọ́ ọrẹ fẹ́mi náà. Ẹ Comfort gan, Comfort sef. Me sef, I need something that I will be using to read gan sef. Ah, shey you did not know that even sef Comfort sef need money to read to eh? Even sef, for Comfort to be reading like this, is it even shaking like that? Eh? It's not easy now. Come and see grammar here. Ah, come and see grammar because of Yomi Fabiyi. Ah, it's not easy o. Hey, Jesus. Ah, come and see. Ah, okay, let me continue. Ah, àtẹ̀tí débi kankan ṣá. Ah, ẹ jẹ́ n kọ́kọ́ gbomi kíní ìgbomi ó tẹ̀ gùn. Kí ló dé? Wọ́n bínú gan o. Yomi Fabiyi, àwọn èèyàn bínú sí ẹ o. Kí ló dé? Aries ló ṣé Aries ló ń gbá Aries dá Aries náà ló ń gbowó fún Yomi. Ó yẹ kó bá wa kọ orúkọ Aries sẹ́gbẹ̀ẹ́ ni, kò yẹ kó jẹ́ Yomi nìkan. Ó yẹ kó bá wa kọ orúkọ, eh? They supposed to write Aries beside that Yomi's name. Ó yẹ kó ń kọ orúkọ Aries sẹ́gbẹ̀ẹ́ Yomi ni, torí Aries ló ń bá gbowó káàkiri. Thank you, thank you so much. Ah, it's not easy o to go to school and read. Eh? I went to school, I studied. Now I'm now using that experience. Thank you so much. Ẹ ṣé gan ni. That is part of my school fees. Thank you, Ọláyínká, part of my school fees. Ooh la la. Yes, please, let me just be serious. Let me be serious. So, wait o, ibo mo ti. Sorry for. Okay. Aside, this is a big insult. Okay, this is a big insult to the government of the day and taxpayers. The implications of this scandal go beyond the Nigerian police. It is a slap in the face of the Lagos State government and Governor Babajide Sanwo-Olu, who is the chief security officer of the state. It is a betrayal of trust to Nigerian taxpayers who contribute to the national treasury with the expectation that public institutions will be well funded and capable of delivering on their mandates. The fact that tax-paying citizens are deep into their pocket to provide tools for a basic investigation is an affront to the principles of government and accountability. Ah, a tún rí òyìnbó accountability ń bíbà na wá o. It Highlights the glaring and disconnect between the Nigerian government and the plight of its citizens. This is where the Inspector General of Police, IGP, Mr. Kayode Egbetokun, and the Lagos State government must take immediate decisive action. Was this an institutional failure or the work of a few rogue officers in Zone 2 who were acting outside their mandate? If this was a case of individual officers overstepping their boundaries, they must be fished out and made to face disciplinary action. Their actions have tarnished the reputation of the entire police force and brought international ridicule to the country. However, if this incident reflects a larger systemic issue within the Nigerian police force, then the government must immediately overhaul its approach to equipping and training law enforcement personnel. What is or are the implications of this national disgrace? Ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ pàtẹ́wọ́ ná. What are the implications or what is the implication of this national disgrace? Erosion of public trust. If citizens cannot trust the police to conduct investigations without begging, without begging, begging, without begging, eh? If citizens cannot trust the police to conduct investigations without begging for basic gadgets, public confidence in law enforcement will plummet. Demarketing Nigeria as a nation, reason number two. Nigeria, not reason number two. Okay, the effect. Okay. Demarketing Nigeria as a nation. Nigeria's ability to attract foreign investment and maintain global partnerships is at stake. No investor wants to operate in a country where the police cannot perform basic functions. Number three, increased insecurity. If the police cannot do their job effectively, criminals will feel emboldened and compromised. Police force is a breeding ground for lawlessness. I must say, this is time for accountability and transparency. Yomi Fabiyi, we need accountability and transparency for your GoFund, I mean, for your, what is it called? For your NGO's account, okay? Accountability and transparency on that your account, NGO account. We need it. We want you to do it. We want you to be transparent. We want you to do the accountability of your NGO account. It is very, very essential, very, very important. Okay? If not, you are going to jail. You are going to jail because if they discover, if they fish out the police and the police says and the police debunk you that they've not told you, that they have not told you to provide them two gadgets, two kini, they will put you in the cell. Already, you know that they said it, Arise said it in national TV that you don't have a kini kan character. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ, please write it. You don't have a reputable character. Let me just put it that way. Okay? You don't have a reputable character. You have a questionable character. They said that you have a questionable character. Okay? You don't have a good character. You have a questionable character. And they said you have, you know, that you have case with the police already. They've already opened your questionable character, a file for you at the police station based on your questionable character in the police. They said it on national TV. Yomi, your case is going gaga.
Now, this is time for accountability and transparency, and the Lagos State government and the Inspector General of Police must act now. In fact, that now, let me show you. Let me show you. That now, they wrote it in capital letter. Yomi Fabiyi, it is better you stop your begging because they are going to act now. Let me show you the now. Emphatically, the now is written emphatically with capital letters. Can you see? Ṣé ti rí now? Do you see the now? Do you see? I must say this is the time for accountability and transparency. And the Lagos State government and the Inspector General of Police must act now in capital letter. Okay? The public deserves answer. Was this an isolated incident or is this the new reality of police investigations in Nigeria? Ẹ wá ní kí bàbá Mohbad má gbẹ́jọ́ kúrò ní Zone 2 tó ti gbàbọ̀dè. Who were the officers? Number two, who were the officers that demanded these phones and what disciplinary action is being taken against them? Number three, what steps are being taken to ensure that such embarrassing requests never occur again? Ah, ó sì pọ̀ o, Jesus. Ṣé mo máa kà á tán báyìí? Ah, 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 ah. Àṣeyọ̀mí ti ṣu sága, Olúwa o. Àṣeyọ̀mí ti ṣu sága ní Zone 2. Ah, ẹ jẹ́ n kọ́kọ́ rest ná, gbogbo ẹ̀kẹ́ mi ń ro mí, kí ló dé? Ah, èmi ò máa rí di mass comm ní school. Mi ò rí di mass comm o, ẹ jẹ́ kọ́kọ́ mu mi ná. Èmi ò rí di mass comm ní school o, èmi ò like ìwé tó pọ̀ o, èmi ò kí ń kàwé tó pọ̀ o, kí ló dé? Ah, àwọn wo náà jókòó, kí ló tó fi yarí fún Yomi Fabiyi tó tó yìí? Abẹ́ máa rẹ́ pistol. Ah, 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 ah. Yomi, ó ti ṣú sága gan o, kí ló dé? Tó bá yá ń sìn, á máa ní onípátákùpà kan pé tí ò gbóyìnbó, tí ò lè kàwé wèrè. Yomi, àló ti ṣú sága ní Zone 2. Wọ́n ló ti ṣú sága ní Zone 2. Ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ẹ jọ̀ọ́, ta ló bá mi rí signboard tí àwọn police? Ẹ jọ̀ọ́, ta ló bá mi rí irú àwọn signboard táwọn ọlọ́pàá tá máa ń gbé sí àyà àwọn? Ẹ jọ̀ọ́, signboard tí àwọn ọlọ́pàá yẹn tó máa ń gbé sí, tó máa ń kọ sí àyà àwọn culprit, tó máa kọ name Yomi Fabiyi. Ẹ jọ̀ọ́, ta ló bá mi rí? Ẹ jọ̀ọ́, tó bá mi rí, ẹ bá mi send ẹ̀ kí n bá àwọn ọlọ́pàá kọ́. Ṣe rí gbogbo ẹ̀yin fans Yomi Fabiyi, kò sí nǹkan tẹ́ lè fi mí ṣe, kò sí pé máa fi mí ṣe anything ń bà ń pẹ̀, ẹ lè fi mí ṣe nǹkan kan. Ẹ̀yin tí Yomi Fabiyi, you cannot do me anything, you cannot. Ẹ lè fi mí ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni, ẹ wá dúró òyìnbó tán kọ síbì, ẹnu mi ń ro mí ni. Kí ló dé? Kí ló dé? Olúwẹ̀ gan-an tí mo bá ṣe history ní school gan-an, ìwọ̀nba màá ní kẹ́. Mi ò dẹ̀ ṣe history. Àwọn tó máa ń ṣe history yẹn, Àwọn náà máa ń ka ìwé tó pọ̀. Why tó ṣe wá jẹ́ pé larger chapter náà open fún Yomi báyìí? Kí ló dé? Kí ni Yomi ṣe? Kí ni Yomi ṣe? Ah ah. Kí ni nǹkan tí Yomi ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí ni Yomi ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí ni Yomi ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ má halẹ̀ mọ́ Yomi o. Ẹ má halẹ̀ mọ́ Yomi o. Gègé. Ẹ má halẹ̀ mọ́ Yomi o. Kí lẹ́yìn? No, it's not a letter o. They published it ní o. It's a newspaper o. Newspaper ní o. But kíni ti pọ̀ jù. Newspaper, they published it. Inú publication ló wà o, inú newspaper ló wà o. Ẹ máa lẹ̀ mọ́ Yomi o. Ẹ máa lẹ̀ mọ́ Yomi o. Kí ni Yomi ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí ni Yomi ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ máa lẹ̀ mọ́ Yomi o. Ẹ máa lẹ̀ mọ́ Yomi o. Kí ni Yomi ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí ni Yomi ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ máa lẹ̀ mọ́ Yomi o. Ẹ́ ah, kí ló dé? Ó ti pọ̀ jù. Àrè. Ah, hey. Ọ̀gá ó dẹ̀ pé ó ti fẹ́ tán o. Let me quickly. Ah, wọ́n tẹ̀ tún dárúkọ 3 seconds video nígbà tẹ́ pé 3 seconds video náà, kí ló dé? Ẹ já kọ́ dẹ̀ pé ètò kù máa dùn. Okay. Nigeria cannot afford to allow this debacle to go unaddressed. The world is watching, and the reputation of the country is on the line. The time for empty promises and bureaucratic excuses is over. Nigeria deserves better. This incident is not just about Yomi Fabiyi or the 3 seconds video drama. It is about the integrity of Nigeria's law enforcement system and the dignity of its people. Nigerians deserve a police force that is equipped, trained, and capable of performing its duty without begging and assistance from private citizens. Yomi, ṣó o ti gbọ́? Tó bá fẹ́ jẹ oúnjẹ àárọ̀, wọ́n á sanwó oúnjẹ fún ẹ. Tó bá fẹ́ jẹ oúnjẹ ọ̀sán, wọ́n á sanwó oúnjẹ fún ẹ. Yomi Fabiyi, kí ló dé? Ah, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ́ Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ máa dùn mọ́ wa ní Zone 2 o. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ máa dùn mọ́ wa ní Zone 2 o. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ dùn mọ́ wa ní Zone 2 o. Yomi o, máa báṣẹ́ rẹ. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ dùn mọ́ wa ní Zone 2. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ dùn mọ́ wa ní Zone 2. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Wo wọ́n jọ máa wo army máa kó everybody. Yomi, army máa kó everybody. Ẹnu ẹ tó sì ní tó ń ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn, army ó máa kó everybody. Okay, let's continue. The world is watching and the reputation of the country is on the line. The time for empty promises and bureaucratic excuses is over. Nigeria deserves better.
This incident is not just about Yomi Fabiyi or the 3 seconds video drama. It is about the integrity of Nigeria's law enforcement system and the dignity of its people. Nigerians deserve a police that is equipped, trained, and capable of performing its duties without begging for assistance from private citizens. If Nigeria Police Force truly wants to regain public trust and restore its battered image, this is the moment to take decisive action. Anything less will be a disservice to the nation and a betrayal of the millions who still believe in the dream of a just and secure Nigeria. The world is watching. Will Nigeria rise to the occasion or continue to be the subject of ridicule? No. Let me clap for myself. Ah, ó ga. Iṣẹ́ rẹ̀ máa dùn mọ́ wa yéye, Yomi ó máa báṣẹ́ rẹ̀. Ah, ìmí Daily Times náà tún ti ganu sí. Hey, Daily Times ẹ̀ ń ganu sí, ẹ̀ ń ganu sí oríṣiríṣi. Kí ló dé? Daily Times náà ganu sí. Ó ga o. Ọlọ́run tẹ̀ ṣe pé Punch ò ganu sí. Wọ́n bá ní bàbá Mohbad ló lọ kọ́ ẹ̀yin wèrè. Wọ́n bá ní bàbá Mohbad ló lọ kọ́ sí Punch. Bàbá Mohbad ò kúkú gbóyìnbó. Kábà ní bàbá Mohbad òun ló lọ kọ́. Bàbá Mohbad ò gbọ́, kò gbọ́ wá kí n pa ẹ́. Bàbá Mohbad ò gbọ́ wá kí n pa ẹ́. Ṣé ẹ ti rí Daily Times ganu sí, Prime ewore PM News wọ́n ganu sí, Daily Times wọ́n ganu sí. Yomi, kí ló dé? Ṣé o fẹ́ kọ́ máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni, Yomi? Láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ, ṣé o mọ̀ pé àwọn ẹgbẹ́ mi máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni, Yomi? Yomi, ah. Ok, ẹ já lọ síbi tí kò ń ṣe fóònù nìkan ni Yomi ló máa ń tọrọ begging begging. You see, they even use that word. Àwọn people yẹn wọ́n lo, they use that word, beggy beggy. Kí ló ṣẹlẹ̀ gangan, Yomi? Kí ló dé? Must you beg for everything? Must you beg? Must you be begging the social media? Ẹ máa gbọ́ o.
Ní ọ̀sán àti send ẹ̀ sí.
Ẹ máa gbọ́ o.
Àwọn three tó àti send owó oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí. Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án yìí ní owó oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí. Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án yìí nísinsìnyí.
Ṣé ń gbọ́?
Bàbá jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí. Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án tó àti send owó oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí.
Owó ìní.
Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án yìí nísìnyí jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí. Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án yìí nísinsìnyí.
Lẹ́yìn owó owó ni.
About an hour ago.
Lẹ́yìn owó
Owó oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí.
Ṣé ń gbọ́?
Àwọn three people kan sáré donate ẹ̀.
Ṣé ń gbọ́?
Owó oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí.
Owó ìní.
Àwọn oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí.
Kí ló dé? Ṣé ń gbọ́? Owó ìní.
Àwọn oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí.
Owó ìní. Lẹ́yìn owó owó tún ni. Owó oúnjẹ àárọ̀, owó oúnjẹ ọ̀sán, owó oúnjẹ àárọ̀, owó oúnjẹ ọ̀sán.
Àwọn three Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án yìí nísinsìnyí.
Kí ló dé? Kí ló dé?
Àti send owó oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí.
Owó ìní. Wọ́n fowó ṣe é ní, Yomi. Wọ́n fowó ṣe é ní.
Àwọn tó àti send owó oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án yìí nísinsìnyí. Àbá people kan sáré àti send owó oúnjẹ tẹ máa fi jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí.
Ṣé ń gbọ́? Sharp sharp. Kí ló dé?
Àwọn three people kan ọ̀sán àti send ẹ̀ sí. Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án yìí nísinsìnyí.
Aries, Aries, láàrin èmi àti ẹ, nínú èmi àti Yomi, ta ló ń ṣiṣẹ́ jù? Aries, láàrin èmi àti ẹ, ìjọ wo ló bá mi ló dáwó fún mi? Ìjọ wo ló bá mi fi platform ẹ kó à kọ́ńfọ́ o, ó ń ṣiṣẹ́ o, ẹja dáwó fún o. Ẹ láàrin èmi àti ẹ, Aries, Ọ̀rẹ́ mi dẹ̀ ni ẹ o. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣé bá a ṣe ń ṣe ọ̀rẹ́ nìyẹn? Aries, ṣé bí a ṣe ń ṣe ọ̀rẹ́ nìyẹn? Ṣé ibi tí ọ̀rẹ́ wa mọ ní orí cyber? Aries, ṣé orí cyber lọ̀rẹ́ wa mọ? Ẹ́ ṣé orí cyber lọ̀rẹ́ wa mọ? O wò mí sùsùsù, o lè ní à ẹ̀yin tèmi o, kọ́ńfọ́ o, ẹja dáwó fún o, òun náà máa jóúnjẹ àárọ̀ o, ó gbúdọ̀ jóúnjẹ ọ̀sán, á jóúnjẹ alẹ́ o. Kò dá o, kò dá o, kí ló dé?
Jẹun lẹ́ni ọ̀sán àti send ẹ̀ sí wọn lẹ́ni. Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án yìí nísinsìnyí, about an hour ago.
Kò sí wàhálà Jàre, ẹ má wọrí, àjọ wa ni wọ́n ti gbà ọkọ̀ tí sọ fún mi nítorí púpọ̀ wà lórí kinní.
Irọ́ ló pa, òun ò gbà wọn sọ fóun. Let me explain to you bọ́n ṣe ṣàlàyé. Yomi ó wà lórí platform Aries, wọ́n dá owó fún, according to bí mo ṣe gbọ́, according to what I heard. Yomi was on Aries platform, you know, when he was on that phone rèé during this time, he showed himself where he was eating amala, where he was eating amala and bóyá bí and bokoto or whatever, shey you understand? So he now showed himself on Aries platform. They were not like, "Oh, oh, our activist, our activist eating amala. Oh, oh, I will pay for it, I will pay for it, I will pay." They started contributing money. Ogunfe, they started contributing money. So they now contributed the money for his amala, oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́ for him. Ṣé that one is not enough? As if that one was not enough. Ṣé ti rí? He quickly jumped to Olórí Ẹbí's platform. Let me see. Ó ti jóúnjẹ yẹn tán, ṣó ti yé yín? Ó ti jóúnjẹ yẹn tán. He was now telling Olórí Ẹbí, he was not, you know bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣebí you know how he used to talk. He was not talking, ah, ọ̀gẹ̀dẹ̀ ó ní mo tẹ̀ jẹ, ọ̀gẹ̀dẹ̀ ni mo jẹ, it was only banana, I ate banana, kinní kan banana. When Aries heard this, Aries jump. Aries fò wá. Aries quickly come and meet him on this panel. That was when Aries was now saying what he was saying, what she was saying jàre. Eh? Òun jẹ ọ̀gẹ̀dẹ̀, ẹni tó jẹ ògúnfe, eh? Ẹni tó jẹ ògúnfe, you see.
Ní ọ̀sán àti send ẹ̀ sí wọn lẹ́ni. Àwọn three people kan sáré donate ẹ̀ sharp sharp lọ́sàn-án yìí nísinsìnyí, about an hour ago.
Kò sí wàhálà Jàre, ẹ má wọrí, àjọ wa ni wọ́n ti gbà ọkọ̀ tí sọ fún mi nítorí púpọ̀ wà lórí kinní.
Ṣe ti gbọ́? Ṣe ti ẹ wo ibi tó yí sí? When Aries saw him that he lied, that he was there, ó ti sọ pé, "Ah, ọ̀gẹ̀dẹ̀ ni mo jẹ, I ate banana, it was banana I ate." Aries press it. Aries climb up. Aries went there to go and burst him and said, "Ah, three people donated for you. They contributed for your lunch. They paid for your lunch." Do you understand that they paid for your lunch? They, you know, your morning, your afternoon, everything, they have paid. You see, he was not say, "Ah, maybe they have collected the money that, but they've not delivered the money to me." Who collected the money? Who collected the money? When Yomi saw Supreme, that Supreme was now exposing him, he was now using style. He was now using style to divert the kinní kan. He was now saying, "Ah, maybe somebody collected it, was somebody that collected the money. The money was sent, it was somebody that collected the money, that they've not delivered the money to me." Was it not in his account that they sent the money to? Was it not in his account? Shey you understand? Go and sleep. Ẹ fẹ́ kú. Ọlákọ̀ àbí kí ló kọ? Ọlọ́kọ̀, ọlọ́kọ̀, ẹ fẹ́ kú. O tí mọ̀ kankan. Go and sleep.
Go and sleep. Ẹ má worry. Wọ́n máa kó everybody. Wọ́n máa ṣe kí ni o? Wọ́n máa kó everybody. Ọba rọ, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọmọ Success? Ọba rọ, kí ló ṣẹlẹ̀? Ọmọ Success is a betrayer. Kí ló ṣẹlẹ̀ sí ọmọ? Kí ló ṣẹlẹ̀? What happened? Kí ló sọ? Kí ni ọba rọ sọ náà? Ọba rọ tí kí ló is a betrayer. Kí lọba rọ, I mean, kí ni ọmọ Success ṣe? Ọba rọ, máa bọ̀ lókè. Ọba rọ, máa bọ̀ lókè. Ọba rọ ti lọ o.
Ó yẹ yín, ẹ má bínú. Èmi kàn sọ pé a ti.
Gbẹ́nu ẹ̀ sàn ná. Mò ń bọ̀, mò ń bọ̀, ọba rọ, mò ń bọ̀ ná, jẹ́ n fi sí speaker. Kí ló ṣẹlẹ̀ tọ́ba rọ fi sọ pé betrayer ni? Ok, ọba rọ, ó yá.
Àmọ́ kan tó ṣẹlẹ̀. Mo ti wọnú DM yèyé bọ́ba gún àmọ́ ti béèrè nǹkan kan lọ́wọ́